Àwọn ọ̀dọ́, obìnrin àti àwọn oníṣẹ́ ọwọ́ tó tó 150 láti ìjọba ìbílẹ̀ Yewa North Ìmẹ̀kọ Àfọ̀n ló ti jẹ àǹfààní ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi láti lè ní ìmọ̀ àti láti lè dádúró láwùjọ. Ìjọba àpapọ̀ ló ṣe onígbọ̀wọ́ ètò náà nípasẹ̀ àjọ ilé kíkọ́ àti ìwádìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NIBRRI. Olùdarí àgbà fún àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Samson Duna, sọ wípé iṣẹ́ àkànṣe náà ní láti sọ àwọn oníṣẹ́ ọwọ́ di akọ́ṣẹ́mọṣẹ́ àti láti ṣí ojú wọn sí àwọn ẹ̀rọ tuntun. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ ló jábọ̀ ìròyìn náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn akópa 150 tí wọ́n fà láti ìjọba ìbílẹ̀ Àríwá Yewa àti Ìmẹ̀kọ Àfọ̀n ni wọ́n ní àǹfààní láti fojú sí àwọn ohun ọ̀tun nínú iṣẹ́ ìránṣọ, àwọ̀ àlẹ̀mọ́lẹ̀ àti àwọn iṣẹ́ ara ilé mìíràn pẹ̀lú onírúurú ọ̀nà láti rí èrè nídìí iṣẹ́ wọn. Adarí àpapọ̀ ilé ẹ̀kọ́ tó wà fún iṣẹ́ ìkọ́lé àti ìwádìí nílẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Samson Duna, ẹni tí wọ́n ṣojú fún, sọdùnú wípé iṣẹ́ ìkọ́ni náà di dandan látàrí bí ẹ̀dínkù ti ṣe bá iye àwọn oníṣẹ́ ọwọ́ nílẹ̀ yìí, èyí tó ṣokùnfà bí àwọn ọmọ orílẹ̀-èdè alámúlégbè bíi Benin àti Togo ti ṣe ń wọlé sórílẹ̀-èdè yìí láti ṣe iṣẹ́ tó yẹ fún àwọn ọmọ ilẹ̀ yìí. Iṣẹ́ ìkọ́ni náà, èyí tí aṣojú ìgbà kan rí tó ṣojú fún ẹkùn ìdìbò Àríwá Yewa àti Ìmẹ̀kọ Àfọ̀n nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa, Káyọ̀dé Ọládélé, ṣe agbátẹrù rẹ̀ ni wọ́n ṣe àpèjúwe pé ó jẹ́ ìṣíjú ńlá, ó sì ní ipa tó nítumọ̀.
Kí bí wọ́n ṣe fọkàn sí tí tá a fi parí ẹ̀ yìí, kí wọ́n mú un lò, torí bọ́n ṣe ń ṣe tán náà ń gba èlò tí wọ́n máa lò, bẹ́ẹ̀ náà sì ń gba owó kéréje kéréje tí wọ́n máa fi ṣe ìdásílẹ̀ okòòwò wọn.
Táyé kọ́ wa ní bricklayer, so a gbìyànjú a ṣe. Wọ́n kọ́ wa ní tailoring, so a gbìyànjú láti lè ṣe. Tí wọ́n kọ́ wa ní bọ́n ṣe ń logi tán fi ń kanlé, oríṣiríṣi wo la lè lò tá a lè fi kanlé, oríṣiríṣi wo la lè lò tá a fi ṣe furniture. So gbogbo yẹn náà ó jẹ́ ìdùnnú fún wa.
So iṣẹ́ pọ̀ lóríṣiríṣi tí oníkálukú kọ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé iṣẹ́ yìí ó máa ní ipa tó máa kó nínú ìgbésí ayé wa àti àwùjọ wa, ó máa mú ìlọsíwájú bá àwùjọ wa.
Àwọn akópa ni wọ́n fi onírúurú irinṣẹ́ àti owó ìbẹ̀rẹ̀ iṣẹ́ ró lágbára. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìmẹ̀kọ.